Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Number one, I'm going to be talking about, we are talking about Mohbad this afternoon, yeah? But having said that, ṣé ń gbọ́ mi? Having said that, I'm going to start my topic. We are going to discuss, sorry, Mama Mohbad's interview. Why is Wunmi refusing? Why Wunmi is refusing DNA? Am I communicating? Now, kí n tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ṣé ń gbọ́ mi? Mo ní information kan fún yín kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Ọba Lekki, I will not stop coming for you. Ọba Lekki, tí ọwọ́ ẹ bá mọ́, I want you to take me to court. Ọba Lekki, Ẹlẹ́kẹ̀ egg roll, I won't stop coming for you. Now I'm going to tell you something this afternoon. Ó ga o. Mo ti ń sọ fún yín, tẹ́ bá ti ń pa èèyàn tipẹ́, ẹ̀yin olórí burúkú, tẹ́ fi òpẹ́ ìkọ̀lẹ̀ máa pààyàn jáyé ní Nàìjíríà, tí Mohbad ilẹ̀ máa fi ṣàfihàn. Màá gbé yín débẹ̀ láàárọ̀ yìí, lọ́sàn-án yìí. Ṣàmẹ́ pé Ọba Lẹ́kì, Mohbad went to the police. Ṣé rántí? Mohbad lọ sí police station, ó lọ report Ọba Lẹ́kì, sorry, ó lọ report pé Sam Larry ó ń threaten òun. Gbogbo ibi tóun bá lọ, wọ́n máa wá ń bully òun mọ́bẹ̀. Am I communicating? Ṣé gbogbo yín rántí? Wọ́n ignore Mohbad, wọ́n dá lóhùn. Ṣé ń gbọ́ mi? Títí títí tí Wùnmí àtọba Lẹ́kì tó fi pa Mohbad, wọ́n sọ nǹkan kan. Now, kí ni mo fẹ́ fàyọ tí mo ṣe ń come for Ọba Lẹ́kì lẹ́ni? Ẹ rí pé mo slow down lórí ọ̀rọ̀ ẹ̀, but ṣe rí nǹkan tí mo gbọ́ lọ́sàn-án yìí, ó kàn mí lóminú gan, ó kàn mí lóminú gan. Àbájọ náà, èmi náà sọ, kí ni effrontery tí Sam Larry ní tó sọ pé all stations settled, wọ́n ti gbé sí? I'm gonna tell you reason this afternoon. Ẹ máa love and like, ẹ máa share, please. Love and like and share, please. I'm gonna be telling you the reason this afternoon. Mo ti sọ fún yín, tẹ́ bá ti ń pa gbogbo èèyàn tipẹ́, èyí tẹ́ pa yìí lẹ máa pa mọ́. Ṣe ló lórí burúkú ni yín ni. I will be telling you why Sam Larry had the effrontery láti sọ bẹ́ẹ̀. Fún àǹfààní àwọn tí ò mọ gbogbo nǹkan tí Sam Larry sọ ń gbà yẹn, ẹ jẹ́ ká sáré gbé yín débẹ̀, kẹ́ gbọ́, kẹ́ fi etí ara yín gbọ́. One minute, mo fẹ́ kẹ́ fi etí ara yín gbọ́. All stations settled, wọ́n ti gbé sí. Ń bọ̀, mo fẹ́ play ẹ̀ fún yín. Ṣé ń gbọ́ mi? All stations settled. Pa tẹ́ bá ń wò mí, ẹ bá mi send all stations settled, wọ́n ti gbé sí. Mo ń bọ̀, mo fẹ́ kọ́ send ẹ̀ sí mi. Mo fẹ́ play kíní yẹn fún yín, màá wá revert padà sí nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ yẹn. Ṣé ń gbọ́? Mo ń bọ̀, mo fẹ́ kọ́ send ẹ̀ sí mi. Mo rò bí mo ní bí ni ó dàbí mo ti delete ẹ̀ gbà tí mo ti lò ó tán gbà yẹn. Pa, ẹ bá mi send video all stations settled tí Sam Larry ṣe tó sọ pé wọ́n ti gbé sí. Ẹ bá mi send video yẹn sí fóònù pa. Ẹ ṣé. Yeah. Ẹ má bínú o, mo fẹ́ gba fídíò yẹn, then we a máa continue. Ṣé ń gbọ́? Yeah. Wùmí, ó sọ pé 7 days ló máa fi jáde. Ó ní 7 days ló máa fi jáde fún gbogbo àwa táwa tá à ń wá true justice. Wùmí, ó sọ pé 7 days ló máa fi jáde fún wa. Mo rí ẹ lánàá náà. Tẹ́mi ìyálà ìyá ẹ bá gbé bọ́ síta. Wùmí, tí ẹ̀mí ìyálà ìyá ẹ bá gbé bọ́ síta. Olórí burúkú ọmọ. Ṣé gbogbo yín notice?
Gbogbo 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 ẹkún Jeremiah tó wá sùn lórí Instagram jọ yẹn, kò sọ nǹkan tó pa Mohbad fún wa. I don't know why she's crying, shedding crocodile tears. She was the person that was with Mohbad 24 hours, 48 hours, 72 hours before Mohbad died. She was with Mohbad throughout before Mohbad died. So, ṣé a lẹ́tọ̀ọ́ láti sọ pé kí ló pa Mohbad? Ikú wo ni Mohbad kú? Gbogbo ẹkún Jeremiah tó wá sun pátá. You came out, you said, ìwọ mọ nǹkan tó pa Mohbad, ò ní sọ fún wa. Àwọn Nigerians dẹ̀ tún ń wẹ̀, wọ́n dẹ̀ tún yìí ń sọ pé ọmọ kékeré ìṣọ̀fẹ́ pa ni, ọmọ tó ti ń dókó láti age 10, ọmọ tó sọ pé rapper lòun, òun ti ń rap igbó fún Naira Marley láti age 10, ọmọ tó ti mọ ibi tó ń kí okó bọ̀, ọmọ tí Mohbad gangan sọ pé transformer ní gbogbo Lẹ́kí ló ti pínná fún, ọmọ tó ti kúrò lábẹ́ ọyàn láti 10 years old. Olórí burúkú yín, bó ti sọ fún yín, gbogbo èèyàn ọkùnrin, owó tẹ máa fi ṣèkómọ, ẹ lọ fi ṣe DNA. A lot is happening now. Many of ọmọ tó ń gbọ́, mo ti sọ fún yín, gbogbo àwọn ọmọ Bella Shmurda, àwọn ọmọ kéékèèké tó ń bímọ sí yẹn, ọmọ àlè ló ń gbé fáwọn olórin yẹn. Ẹ lọ ṣe DNA. Ẹ wo ọ̀rọ̀ Wùnmí sìn, ó ti ń jẹ́ kí many ọkùnrin kọ́ máa suspect a lot of obìnrin. Ṣé ń gbọ́ mi? Wùnmí sọ pé virgin lòun, ó ní Mohbad ló disflower òun. Ọmọ tó yẹ pé Kàrímọ́ olórí burúkú onípọ̀nmọ́, ọmọ tó yẹ pé àwáyé má ṣe rere, ẹrú Wùnmí, ẹrú àwọn tá à ń wá. Kàrímọ́, tí ẹ máa bàjẹ́ lẹ́nìí, ó ṣe mí, òun gbà mí. Kàrímọ́, jẹ́jẹ́ mi ni mo jókòó. You came to me to tell me what ìwọ ló fún mi ní gbogbo family story ẹ̀. Kàrímọ́, I will put the proof out to you this afternoon. Kàrímọ́, ìjọ tí àwọn Wùnmí kọ́kọ́ bẹ́ẹ̀ jà tó bẹ̀rẹ̀ sí ní update, you were so annoyed. You came to me to tell me your family story. Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín pé kẹ́ má attack Kàrímọ́? Ṣé rántí? Because she was constantly telling me, she thought I wouldn't know she's the one. She was constantly telling me, "Sis, please don't put my identity up there." Mo dẹ̀ sọ fún pé oh, la identity, you are here with fake. Oh, kò sí fọ́tò ní nǹkan tó gbé sí fún mi. Ṣé ń gbọ́ mi? Ẹ má worry, a máa débẹ̀. Bí èmo ń dúró dè yín o. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ó ń sọ fún mi pé, "Sis, please protect my identity." Meanwhile, kò sí fọ́tò lójú tó wá fi bá mi sọ̀rọ̀, but orúkọ Kàrímọ́ gangan, Kàrímọ́, orúkọ ẹ̀, surname ẹ̀ gangan lẹ́ni yẹn. Gbogbo nǹkan táwọn ohun mi wá sọ ń ta tó sọ pé wọ́n máa sú ẹ̀, Kàrímọ́ ti wá sọ fún mi. Ó ní kí n jọ kí n má kó bá wọn o. Ó náà ti sọ pé wọ́n máa sú Kàrímọ́. Báwo lẹ́ni yẹn ṣe máa mọ̀ títí tó máa mọ̀gbà tí Kàrímọ́ dèlù, tó máa mọ̀ date, figure, orúkọ Kàrímọ́ ló wá sọ fún mi? Now, mo wá promise ẹ̀, mo ní I will not tell anybody. Èmi náà ń pretend pé mo mọ̀ pé Kàrímọ́ ni. Òun ṣe bí òun gbà mí, òun ló máa pa wọ́n nínú ẹbí yẹn. Gbogbo details tá à wá pátá, mo ní gbogbo nọ́mbà tá à wá ń bí, mo ní everything. Ó ń sọ fún mi ni pé ipe kan tẹ̀ lọ kọ lẹ́tà síbi iṣẹ́ tá à wá gan. Yes, evidence wà níbi iṣẹ́. I will show you everything. Ẹ mọ̀ pé máa ń fún yàn ní benefit of doubt. Now, when she told me the first first story, I kept quiet. Mo ní mo promise ẹ, mo ní I'm not gonna tell. Èmi náà play along. Ṣe ń gbọ́ mi? Mo wá rí i pé ó wá ń tẹnu mọ́ pé husband tó dáa lòun fẹ́ o, ọkọ gidi lòun fẹ́ o. Ó wá ń protect ara tiẹ̀. Ṣe ń gbọ́ mi? That is not the bone of contention now. Now, ẹ má bínú, TikTok, TikTok, ẹ má bínú. Now, ẹ jẹ́ kí n wá gbé yín débẹ̀ finally. Ìjọ yẹn tó bá mi sọ̀rọ̀ tán, ṣe ń gbọ́? Ṣe rántí pé mo update, mo ní please, ẹ desist láti attack Karimo for now, ipe màá bọ́ta, màá wá ṣe show fún yín. Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi tap tẹ bá rántí. Ṣe rántí? Mo ní please don't attack Karimo anymore, she's not, she's innocent. Ṣé gbogbo yín rántí? Mo ní kẹ́ má attack ẹ̀ mọ́ pé ó innocent. Ó tún bí ṣe ní ó innocent yẹn, ó tún inbox me immediately. I will show you everything. Ó tún inbox. Ṣẹ́yí ó ń ṣe bí òun gbà mí. Ọlọ́run á yà yín yà lórúkọ Jésù, á yà yín yà. Bóyá sọ pé I will show you. Mo ní, "No, don't worry, I'm not gonna." Mo ní mo ní kó bá kó má worry. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ bọ́ síta, mo ní kẹ́ má bù mọ́. Bí ṣe sọ pé kẹ́ má bù mọ́ yẹn, ó tún padà wá inbox mi. Ó ní, "Thank you very much, sis." Ó ní, "Thank you very much, sis. Please don't let them know is don't disclose my identity." Ó ń ṣe bíi pé ó ti ẹyin èmi ń ṣe bíi pé mi mọ̀ pé Kàrímọ́ ni. Ah, mo ní, "No." Mo ní, "No, tell Kàrímọ́ to calm down," pé kó má worry, pé máa jà fún ẹ. Rí pé for 2 days tí mo bọ́ta wá sọ̀rọ̀ yẹn, ṣe rántí mi attack Kàrímọ́ rárá? Ṣe gbogbo yín rántí? Náà ẹ jẹ́ wá jẹ́ ń gbé yín débẹ̀. Ṣe rántí pé ìjọ tó kọ́kọ́ bọ́ta tó ní kí n sọ, kí n bọ́ síta, kí n wá sọ pé òun lòun sọ̀rọ̀ fún mi? Ẹ rántí pé ó máa play gbogbo ẹ̀ fún yín sìn. Ẹ lọ wo countenance ẹ̀ńjọ́ yẹn. Ẹ̀rù ń bà pé ṣé tóun bá bú mi, màá jáde. Ẹ̀rù ń bà pé ẹ rí pé ó take time kó tó sọ pé mi sọ̀rọ̀ fún Bukky Jesse o. Bó tẹ̀ jẹ́ pé òótọ́ ni Bukky Jesse sọ, bó jẹ́ pé ẹ gbogbo nǹkan tó sọ, èmi náà mọ ibi tó ti gbọ́. Ẹ lọ wo first day tó kọ́kọ́ jáde. Ṣe rántí? Immediately kó tó jáde yẹn, ó ti kọ́kọ́ wá inbox mi. I will show you everything. Kàrímọ́ òun ló daft jù ní gbogbo West Africa. Bó ṣe rí yẹn ní ọpọlọ ẹ̀ ṣe rí. Ó ponú gan, ó ponú gan. I was playing. Mo ti sọ fún veteran ni wá nínú fracas. Gbogbo nǹkan tó ń gbé bọ̀, mo wà okay pẹ̀lú ẹ̀. Now, bó ṣe inbox mi tí mo sọ pé kò sọ pé òun ni o, ṣe ń gbọ́ mi? Ó ní àdàfún yín. Ó ní Bukky Jesse, ẹ lọ wo countenance ẹ̀, ó ń gbọ̀n láti sọ̀rọ̀ yẹn, ẹnu ẹ̀ ń kọ́. Ṣe ń gbọ́ mi? Because kò fẹ́ ṣe ẹ rẹ pé Kàrímọ́ máa ń ṣépè gan. Ẹ lọ wojọ́ yẹn, kò ṣépè, kò dẹ̀ bú mi. Ṣòye yín? Ṣe rí gbogbo nǹkan tó sọ níjọ́ yẹn pátá, out of annoyance ló fi sọ. Ojú ẹ̀dẹ̀ ló wá fi comment mi báyìí. Irọ́ ló pa pé wọ́n àkóhun gbogbo ẹ̀ lọ́tí bá mi confirm lamẹ́ríkà. Òun ló ní IP yẹn. Ṣé ń gbọ́ mi? Bó ṣe rí pé mo bóun, ó bọ́ta, ó ṣe show yẹn. Ẹ notice ní jẹ́ pé kò ó ní, "I challenge you." Tí mo ní, ṣe rántí pé mo bọ́ta, gbogbo yín sọ pé Kàrímọ́ ti challenge mi? Ṣe rántí mo bọ́ta, mo ṣe yẹ̀yẹ́, mo ní, "Kàrímọ́, I no do challenge." Ṣe rántí mo ní, "Kàrímọ́, I no do challenge. Go to Ìbàdàn if you no challenge." Ṣe rántí? Because mo ò fẹ́ bu. Now, ìgbà tí mo kọ́kọ́ sọ first ọ̀rọ̀ yẹn, ṣàbẹ̀ pé later agbẹ́pọ̀ sọ pé táwọn fẹ́ sue ẹ̀. Kí kọ́ tó sọ pé táwọn fẹ́ sue ẹ̀, Kàrímọ́ ti wọnú inbox mi, ó ti wá sọ fún mi. Ó ní wọ́n ń bú Kàrímọ́, wọ́n ti ń halẹ̀ mọ́, wọ́n ti sọ pé wọ́n máa sue ẹ̀, wọ́n ti sọ pé wọ́n máa gbé ọkọ ẹ̀ sáré, wọ́n ti sọ pé wọ́n máa arrest ẹ̀. Couple with ipe wọ́n tún wá bẹ Kàrímọ́ ń jọ yẹn, bó ṣe change yẹn. Ṣé wí bó ṣe wà yẹn, dummy ni, Teletubby ni, remote control ni. Òun ló stupid jù láyé yìí. Òun dẹ̀ ló gbé àwọn Wùnmí débi tán délé ni, because when Mohbad died, she was the first person that came out to lie to Daddy Freeze. I'm gonna play everything lẹ́nìí. Ṣé ń gbọ́ mi? Òun ló kọ́kọ́ bọ́ta tó sọ pé Mohbad wà, Mohbad mu gbó igbó, ipe igbó tí Mohbad mu ló jẹ́ kó rí ẹ̀ yí. Ṣé rántí I came out and challenge her pé ṣé lórí burúkú ni ẹni tó sọ pé ó mu gbó tó rí ẹ̀ yí, ó dẹ̀ ń compose orin? A lot of irọ́ ni Kàrímọ́ pa fún wa. My network is perfectly okay. Yeah, they are flagging. Yeah, it's flagging, it's not network. Ṣé ń gbọ́ mi? Flagging ni. Now, kí ni mo fẹ́ máa sọ lọ? Máa fi gbogbo ẹ̀wọ̀n yín o. Bí ebo lẹ́wà, ẹ bá mi send kíní yìí, mi rí i. Pa ẹ bá mi send ẹ̀ mi, mo ń retí kíní pa now. Ẹ jẹ́ kí n wá lọ fi wọ̀nyí. Mo ń bọ̀, ó lè sáré lọ yọ̀ ń sìn. Mo ń bọ̀, ẹ má worry. Ṣe wọ́n pé mi mo kì í ní intention burúkú? Ṣé ń gbọ́ mi? And I don't record people. That is the last thing I will do in my life. Ṣé ń gbọ́ mi? Now, immediately tó ti bẹ́ẹ̀ ṣèké ṣáájú, God bless you, kò wá ní choice mọ́, ó wá padà. Ṣẹ́ríjọ́ tó bẹ́yẹn gangan, ó lọ for like a week, ó lọ for like a week, kò ta sí mi. Èmi náà wò báyìí. Mo ń bọ̀, má fi gbogbo ẹ̀wọ̀n yín sí. Mo ń bọ̀, mo ń bọ̀. Yeah, ẹ kọ́kọ́ bá mi wo kíní ṣẹtiri Facebook, ṣẹtiri Láyọ̀ Láyọ̀ Ògúnbáyọ̀, ibi tó stupid dé. Ṣẹ̀yìn pé Títí Láyọ̀ lórúkọ ẹ̀, bí a kò mọ̀ pé mi mọ̀. Òun sọ story family ẹ̀ fún mi, Ògúnbáyọ̀. Ó tún wá lọ lo fake profile, ó wá ní Láyọ̀ Ògúnbáyọ̀. Èmi náà pretend. Ṣe rí number one yẹn? Ṣe ti rí Láyọ̀ Ògúnbáyọ̀? Tí n bá tàn lẹ̀ máa rí, but ẹ wo TikTok. Ṣe ti rí Láyọ̀ Ògúnbáyọ̀? Ṣe rí Láyọ̀? Títí Láyọ̀ ni. Ẹ lọ wọjọ́ tó sọ pé òun ò sọ̀rọ̀ fún mi yẹn, ṣe rántí? Ó ní even fake profile òun, tóun bá fi send message sí Bukky Jesse, kọ́lọ̀ ń da kò lè ṣe pé because ó bẹ̀ pé òun lòun send ẹ̀. Ṣe rántí? Ẹ lọ wo fídíò yẹn, máa play fún yín, wà mí. Very very daft lady. Ó ní ẹ lọ wo fídíò tó kọ́kọ́ ṣe tó ní òun challenge mi yẹn. Ó ní even fake profile mi, tó bá jẹ́ pé mo fi send message fún Bukky Jesse. This is Karimo's fake profile. Títí Láyọ̀ Ògúnbáyọ̀ orúkọ ẹ̀ nìyẹn. Ṣẹtiri? Ó wá sọ di Láyọ̀. Èmi náà wá ń pretend, mi tiẹ̀ tètè já sí bí èmi ni mo pè ipe à ẹnìkan ó gbé ọ̀rọ̀ Kàrímọ́ wá o, ipe báyìí báyìí. Ó ní àà, ó ní kí mo wá screenshot ẹ̀ because ọ̀rọ̀ yẹn pọ̀ gan, mo lè save ẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí screenshot. Ọlọ́run ló sọ pé kí PA mi kọ́ máa wà lórí TikTok, kọ́ máa wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ò bá má mọ̀ ìpò òun, but bó ṣe ń sọ̀rọ̀, mo sọ fún PA mi, mo lẹ́ni yìí ó dàbí Kàrímọ́ ni. Mo lẹ́ni yìí ti mọ deep ọ̀rọ̀ nínú ilé wọn ju kó sọ pé ọ̀rẹ́ kan lòun. Though I ask her, I'm gonna show you now, I'm gonna show you something. I asked her, màá fi gbogbo ẹ̀wọ̀n yín o, ó pọ̀ gan o. Ṣẹ́rí ó mo ń ṣe gbogbo story yẹn, ó download ẹ̀ fún mi ni. Èmi ni Kàrímọ́, èmi ni wọ́n fẹ́ fi kọ́rọ̀ sọ. Ayé ìyá ẹ̀ ò ní da, ayé àwọn tó ń tiẹ̀ lẹ́yìn ò ní da. Wọ́n sọ fún ẹni. Mo wá dákẹ́ ṣe mọ́, mo fẹ́ mo wò pọ́n tí ń fún ní gbàgbó síbẹ̀ yẹn. Mo ní òkè, jẹ́ kí n calm down fún. So ìgbà tó wá rí pé mo dákẹ́, ẹ notice ǹjọ́ yẹn, ó ní ẹ fi Bukky Jesse sílẹ̀ fún mi because ó fẹ́ manipulate. Ìtorí mi ti promise ẹ pé mo ò ní sọ kankan, I will protect her. So she believes she can be coming out and lying and deceiving her family. Tó bá máa jọ́ ṣaka, kò jọ́ ṣaka. Tó bá máa jọ́ ṣoko, kò jọ́ ṣoko. Èwo lọ ṣaka ṣoko? You put your family out there. Ìwọ ló jẹ́, ìwọ ló kọ́kọ́ bọ́ síta tó sọ pé màmá yín gbé yín sílẹ̀, wọ́n rape wa àti Wùnmí. Ìgbà tí màmá yín fi yín sílẹ̀ ní age 9 tó bọ́kùnrin lọ. Ìwọ ló jẹ́ ká mọ̀. I don't know anything about your family. And as a blogger, when you bring things on social media, we talk about it. Ṣẹ́tìrí? Ṣẹ́tìrí? Òun nìyẹn. Ó communicate pẹ̀lú mi ní 10th of March. Ṣé gbogbo yín ti rí? 10th of March. Mi lè post gbogbo ẹ̀ ní, ó pọ̀ gan. First communication tó kọ́kọ́ communicate pẹ̀lú mi, that was 48 minutes, 12 minutes to 1 lóru. Ṣẹ̀rẹ̀ pa Amẹ́ríkà ló wà. Ó ní, "Good day, ma." Mi ní kàtọ́ fún yín. Ó ní, "Good day, ma." Mi ìdálóhùn torí mi ò tiẹ̀ ń dá gbogbo èèyàn lọ́hùn bẹ́ẹ̀ yẹn. Ó ní, "Wùmí and Karimot are seriously fighting." Ṣẹ́rí? Wùmí and Karimot are seriously fighting. Wùmí's mom is in the USA at the moment, but she's not in Karimot's house. Karimot ló download gbogbo kíní fún mi. Karimot, mo fẹ́ kó bọ́ síta, kó fi gbogbo àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ kó fi ṣépè, kò ní kọ́ ṣankú mọ́ ẹ lórí. Tó bá pẹ́ ọkọ ló download kíní fún mi, mo tẹ̀ mẹ́ pé o lè ṣépè náà, ìtorí ẹ̀ ìyá yín ti fún yín kọ̀kẹ́ máa tọ́ láyè pé ò jìnnà sí yín lẹ́nu. Karimot, ẹ máa gbọ́. Ó ní she is with Tanwa, is the same mom that gave birth to Tanwa. Mo ti ka gbogbo kíní fún yín, ṣóyè yín? Ah, ó ti pata ti identity yẹn rẹ. "Can you keep my identity?" ló kọ́kọ́ fi bá mi sọ̀rọ̀. Identity ẹ̀ mo wá sí mu bọ̀. Yes, òun ni, òun ni. Ó ní I can, ẹ máa gbọ́ ọ, ṣẹ́rí, máa gbé yẹn síta. Ó ní, "I can give you more information if you want, but please hide my identity." Ṣẹ́rí? Ó ní, "I will give you more information if you want, but please hide my identity." Mo wá dá lóhùn pé, mo ní, "Please do." Mo ní, "Please do." Tèmi nìyẹn. Mo ní, "Do you live in USA?" Ó ní kò tí ì dá mi lóhùn. Mo wá tún dá lóhùn pé, "I don't even know you.
And I don't even reveal my informant's identity. Ṣẹgbọ́n bẹ́ẹ̀, kò sójú ẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí pé kò sójú ẹnu fọ́tò ẹ̀? Mo bọ̀, òun ni. Ṣe rí pé kò sójú ẹnu fọ́tò ẹ̀? Ṣe rí kò sójú ẹnu fọ́tò ẹ̀? But you kept saying, "Keep my identity, keep my identity." Kàrímọ́ ló gbé gbogbo àṣírí Wùnmí síta fún wa. Nínú, ṣe rántí pé mo ti kà á fún yín rí? Nínú nǹkan tó dẹ̀ kọ fún mi jọ yẹn, ó ń tẹnumọ́ pé hold Wùnmí. Tẹ bá rí mi tí mo dúró lé Wùnmí lórí, Kàrímọ́ ló sọ fún mi pé hold Wùnmí properly. Òun àti ìyá òun mọ nǹkan tó pa Mohbad. Kàrímọ́ ń tẹnumọ́. Ṣe rántí pé njọ́ yẹn náà tó bọ́ta, ó lóun ò sọ pé Bukky Jesse nǹkan tó ń sọ irọ́ ni o. Ṣe rántí ìgbà tó tún ń pe àwọn Ministry of Women Affairs, ó ní mo sọ pé Wùnmí ò mọ, kò mọ̀ pa nǹkan tó pa Mohbad o. Màá play ẹ̀ fún yín kẹ́tù gbọ́. Ẹ̀yin tí Instagram tẹ́ ẹ̀ sọ pé Wùnmí kọ́ ló pa Mohbad, ẹ̀gbọ́n ẹ̀gán ti confirm. Ó lóun ò sọ pé Wùnmí ò mọ̀ pa nǹkan tó pa Mohbad. Kàrímọ́, ò ń ṣe mí, ò ń gbà mí. Ìwọ wá sọ pé ó fẹ́ máa ṣe ṣòfẹ́ mi. Ìwọ kíní kan ni kò ń ṣẹrù ọmọdé, wọn ò sọ fún ẹni. I will not give you my time, I will not. Mo kàn máa fi ẹ́ paṣáyó ni. Èmi á wá bọ́ta fún ẹ, màá ní mo kàn fẹ́ kí àwọn tó ń gbé ẹ mọ́ra, ẹ rí pé kọ́ tó sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan á ti bọ́ta. Wunmi is out, I'm coming out for Bukky Jesse. Ò ń ṣe mí, ò ń gbà mí, ò ń ṣe mí, ò ń gbà mí. Abẹ́ ẹ̀gbọ́n mi now, ọ̀rọ̀ tí ẹ̀kọ́ ni mo wá sọ. Mo kàn fẹ́ kí gbogbo yín mọ̀ pé she's a nuisance, she's a nuisance. Tẹ́ bá ní irú èèyàn bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ cut wọn off. Ṣé kan tí mo sọ yín? She sold her family out, she sold them out. Now that is not the bone of contention. Mo yìí ń bọ̀ lórí ẹ o, mi ti ráyè tiẹ̀. Ẹjọ́ ẹni tó bá ní, ẹni tó bá níbi tí, ibi tí Sam Larry ti sọ pé wọ́n ti gbé sí, ẹjọ́ bá mi send ẹ̀. Ẹ jẹ́ kí n lọ wò fún ara mi, má worry, má wò fún ara mi sìn. Ok, pa àwọn network Nàìjíríà yẹn bó ṣe máa ń rí nìyẹn. Ẹ má worry, ẹ jẹ́ kí n wá fún ara mi. Sam Larry. Báwo bá ṣe wá yẹn ná? Sam Larry, kí ló wọ́n ti gbé sí? Ẹ bá mi wà. Mo dẹ̀ nínú bíbà ìtẹ́lẹ̀ o, mi ìmọ̀ nǹkan tó ṣe. Àwọn tó máa ń fún mi, wọ́n máa lọ́n delete ẹ̀. Bíkọ́ máa sọ pé kíní àwọn ti kún. Ń bọ̀, jẹ́ kí n bí ọmọ máa mi ẹ̀ rí. Ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́. Oh, mi mọ bí ṣe máa wá o. Báwo la ṣe máa wá wọ́n ti gbé sí yẹn náà? Sam Larry, Sam Larry on Mohbad. Ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ yẹn náà. Mo fẹ́ mú nǹkan kan wá bẹ́ẹ̀ ni ò ṣe gbọ́. Ẹ má bínú. Ṣé mo ní ṣàǹbọ̀?
Morning, good afternoon, good evening. Gbogbo ìjọba tí ń gbọ́ mi.
Mo ń bọ̀. Ẹ jẹ́ ká sáré gbọ́ eléyìí. Bọ́ mi tí ì rí o, mi tí ì rí yẹn, má worry. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ Sam Larry bíbà yìí. Mo fẹ́ fi counter Wùnmí bíbà yìí nìyẹn, ní sùúrù.
Brother mi ni mo like ẹ gan. Gbogbo ìgbà tó wà ní Malian Good morning, good afternoon, good evening.
Ẹ bá wọ̀.
Gbogbo ìjọba tí ń gbọ́ mi. Orúkọ mi ni Samson Fọlámi Balógun Elétù. Mo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Mohbad, brother mi ni mo like ẹ gan. Gbogbo ìgbà tó wà ní Malian Record gan, mo náà mọ̀ pé mo ní love fóun, even ìyàwó ẹ̀, gbogbo anybody mọ̀ pé mo ní love fún Mohbad. Gbogbo.
Ṣe gbọ́n bẹ́ẹ̀ yẹn? Even ìyàwó ẹ̀, ó mọ̀ pé mo love Mohbad. Ṣe ń gbọ́ mi? Wùnmí sọ pé Mohbad ló disvirgin òun. Ẹ bá mi dìyẹn mú. Báwo lòbó ẹ ṣe wá dòbò Kainji Dam tó bá yẹ pé Mohbad ló disvirgin ẹ? Mohbad gan kọ́nú orin, ó lọ́mọ tí Naira Marley gbé fóun, òun ò mọ̀ pé àṣànà ni. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi dìyẹn mú. Now, ṣe rántí pé Wùnmí wọ́n bí ní coroner inquest, wọ́n ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ, Naira Marley ló ń parọ́ mọ́, ló ń rojọ́ mọ́ lẹ́sẹ̀. Wọ́n ní, "Do you know Sam Larry?" She kept quiet. And in this civilized world I'm living, Keeping quiet means consent. She consented. Lọ́yà yẹn tún gbé débẹ̀, ó ní okay, o ò lè sọ̀rọ̀. Ó ní okay, I wan understand. Ṣé Sam Larry ti ó ti dú ẹ rí? Ọmọ yìí ò lè sọ̀rọ̀. Àṣànà Wùnmí ò lè sọ̀rọ̀. Wọ́n ní ṣé Naira Sam Larry ti dú ẹ rí? Ẹbí gbogbo àwọn tó lọ first coroner inquest tí Wùnmí ti lọ ṣe interview. Eléyìí ò ṣe make believe. Wọ́n sọ níbẹ̀. Wùnmí could not answer that question. She couldn't. But she came on Instagram to cry. Mohbad nìkan ló gun orí òun rí. Wùnmí, òkú ọ̀run máa jẹ́ níyà. Òkú ọ̀run máa fi ẹ́ làkàlàkà fún irọ́ tó wá pa lórí Instagram yẹn. Ipe Mohbad nìkan ló gorí ẹ̀ rí. Tí Mohbad bá gorí ẹ̀ rí, kí ló dé tẹ pa Mohbad? Ta ló bímọ fún? Ẹni tó bímọ fún àtiwọ ẹ ti plan pé thank you. Keeping quiet means consent. She couldn't challenge that at the coroner inquest. Why is she not coming on Instagram to shed crocodile tears? To manipulate Nigerians emotionally, because she knows that is what they want to listen to, and that is what they want to see. Why is she coming out to cry, to shed crocodile tears? Why? Because she knows that is what you all want. Up till today, 7 months going, she has not come out for once to tell us what killed Mohbad, despite the fact that Mohbad was detained 24 hours, 48 hours, 72 hours before Mohbad's demise. Am I communicating? Gbogbo ọ̀rọ̀ tó sọ pátá, I want to talk. I will say my own. Up till today, she hasn't told us what killed Mohbad in a civilized world. Bó ṣe sọ pé Mohbad kú yẹn, the number one person tó máa arrest is Wunmi. Because the investigators will think pé, why was this guy killed? Who were the people around him before he died? But because we live in a, you know, Nigeria is a corrupt country, lawless country, oppressor country, where the riches, the well-known, the who is who in Nigeria, they oppress the poor. They molest the poor, they silence the poor. They think they are going to go away with this. Let me tell you, if it takes me laying my life down, Wunmi is gonna be charged to court because she knows everything that happened to Mohbad. I'm always telling you, if the police want to work, they will work. The same week Mohbad died, the same thing, it happened to a sitting senator in Abuja. Now it was the senator's daughter. She was murdered in cold blood in her house. She's a nursing mother. She's a nursing mother. Yeah? Within 48 hours, they brought out the killers of the lady. But in Mohbad's case, reverse was the case. Just because there's one idiot that is behind the killing and supporting Wunmi, tó dẹ̀ dó Wunmi lóyún tó bímọ. Màá gbé yín débẹ̀ lọ́sàn-án. Mo kọ́kọ́ fẹ́ play voice Sam Larry yẹn, ẹ jẹ́ kí n lọ wá. Wọ́n ti gbé sí. Ń bọ̀. Oh Jesus. Mo fẹ́ lọ wá voice Sam Larry. Mo fẹ́ gbé yín débì kan ni. Ẹ má worry, mo fẹ́ sọ nǹkan kan nípa voice yẹn ni. Ń bọ̀.
Wàá dẹ̀ sí kí ni ó mọ̀ on God no cap. Ó ṣàmọ̀ pé inú fíìmù lògùn máa ti yọjú séèyàn. Real life. Ẹ ṣáà ti mọ̀. Ẹja máa gbádùn lọ. Bọ̀ máa reply tó bá tú ẹ lórí social media. Ẹ̀hẹ́n, wàá dẹ̀ sí kí ni ó mọ̀ on God no cap.
30 minutes tí Mohbad kú.
Lògùn máa ti yọjú séèyàn.
Ṣẹ̀rí inú fíìmù lòkú máa ti ń yọjú séyàn.
Ẹja máa gbádùn lọ. Bọ̀ máa reply tó bá tó.
Nǹkan tí mo wá kọ́ nìyẹn o. Ń bọ̀. Ẹ bá mi wá voice note yìí, ẹ bá mi wá. Tó sọ pé wọ́n ti gbé sí. Ẹ̀hẹ́. Náà ṣe ti gbọ́, bọ̀dá mi ó ti wà ní mọ́ṣúárì. Ọlọ́run, wọ́n ti gbé sí, no case to answer. Ibi tí mo bọ̀rọ̀ lọ ni. Wùnmí, Ọlọ́run á dẹ̀ ẹ́ láàmú. Bẹ́ẹ̀ ṣe dá bàbá Mohbad láàmú níjọ́ tí Mohbad kú. Àti wọ àti Dàróṣà, Ọlọ́run á dà yín láwọn. Ẹ jẹ́ kí n sọ story kan fún yín. Ṣe máa pé mo sọ pé ọba Lẹ́kí ó mọ̀ pa ẹ̀? Màá sọ story kan fún yín lọ́sàn-án yìí. Tó bá ṣọ̀ fún ẹ, wá sùn mí níbí báyìí o, ìtòrò lórí burúkú yín, petition lẹ̀dẹ̀ ń kọ kiri ń sí ẹ̀yìn olórí burúkú aláyé bàjẹ́. Now, ìgbà alẹ́ ẹjọ́ yẹn tí Mohbad kú, tí bàbá Mohbad délé Mohbad, ṣé ń gbọ́ mi? Tó ti fi Mohbad sábẹ́ staircase, tí Darosha ti fún ní, Darosha ti embalm Mohbad locally, wọ́n ti di létí, wọ́n ti fi òwú sí nímú, wọ́n ti gbéyọ̀ sí láyà. Fún ẹ̀yin olórí burúkú tẹ́ wà lórí Instagram tẹ́ ẹ̀ sọ pé bàbá ló lọ sí bàbá tó pè ní 7 o'clock lálẹ́, wọn ò pé gan. Ìyá Mohbad lọ sọ fún. Ìgbà tí ìyá Mohbad pé bàbá, ìyá Mohbad tún sọ fún bàbá pé kó padà, ipò wọn sọ pé ara ọmọ ẹ̀ ti yá. Tó bá yẹ pé bàbá padà ni, wọ́n fẹ́ lọ gbé ọmọ yẹn jùnù, wọ́n wá sọ pé wọn ò rí mọ́. Ṣé ń gbọ́ mi? But Ọlọ́run tí ò padà lẹ́yìn bàbá Mohbad, ó lọ síbẹ̀. Ìgbà tó máa débẹ̀, abẹ́ staircase lọ́mọ ẹ̀ wà. Dàróṣà ti embalm ẹ̀ locally, wọ́n ti di létí, wọ́n ti fòwú sí létí, wọ́n ti fi òwú sí nímú, wọ́n ti gbéyọ̀ sí láyà. Ìyá Mohbad olórí burúkú, ìwọ sọ pé Mohbad ò tí ì kú. Ṣojú ẹ̀kọ́ ni Dàróṣà ṣe fi òwú sí Mohbad létí, tó fi sí nímú, tó gbé kinní sí láyà? Ibẹ̀ kọ́ ni mò ń lọ sìn. Ìgbà tí bàbá wa dé, bàbá sọ pé òkè, ẹ jẹ́ ká gbé lọ sí mọ́ṣúárì, but káwọn kọ́kọ́ lọ fẹjọ́ sùn ọlọ́pàá. Ṣé ń gbọ́ mi? Ń bọ̀. Ṣé ń gbọ́ mi? Now, police station tí bàbá kọ́kọ́ lọ, ṣé ń gbọ́ mi? Wọ́n níbẹ̀ yẹn ò kì í ṣe area tó cover lè Mohbad. Ẹ̀yin tẹ́ wà ládùúgbò yẹn, ẹ bá mi confirm. Ṣé ń gbọ́? Now, ilé Mohbad is number 8A, Ọba Ayélóró Close, Kings Court. Mohbad's house is number 8A, Ọba Ayélóró Close, Kings Court. Ṣé ń gbọ́? That is Mohbad's house. So ìgbà tí bàbá Mohbad lọ sí police tó wà ládùúgbò, sorry, bàbá Mohbad ò mọ̀bì kankan, ó kàn lọ sí police. Ṣé mọ̀, he was confused. Ó ṣáà lọ sí police station. Ìgbà tó dé police station yẹn, ṣé ń gbọ́ mi? Wọ́n sọ fún pé ibẹ̀ yẹn kọ́ ló cover ilé Mohbad. Ṣé ń gbọ́? Ó wá, bàbá wa pé èèyàn kan, ẹni yẹn lẹ́lẹ́rìí wa o, tó bá sọ pé à ń parọ́. Bàbá pé ẹni yẹn, wọ́n wá pé Dàróṣà, wọ́n níbi táwọn wà yìí o, wọ́n ní kò cover o. Bàbá padà sílé. Sorry, Dàróṣà wá ní kó má worry, òun máa gbé wọn lọ. Ah, ikú Mohbad, wọ́n plan ẹ̀ ni, wọ́n ti orchestrate ẹ̀, wọ́n ti plan ẹ̀. Dàróṣà wá gbé bàbá, ó gbé bàbá lọ sí, mo bọ̀ o. Yeah. Yeah. Okay. Ṣé ń gbọ́ mi? Dàróṣà wá drive bàbá Mohbad. Sorry, ó drive Mohbad lọ sí yeah. Ó wá gbé bàbá lọ sí Onírù police station. Ṣé ń gbọ́ mi? Ó gbé bàbá lọ sí Onírù police station. Ṣé ń gbọ́ mi? Onírù tó dẹ̀ gbé, Onírù police station tó gbé bàbá lọ yẹn, under jurisdiction Elégùṣì ni. Under jurisdiction Elégùṣì ni. Ṣé ń gbọ́ mi? Ṣé ẹ ti ń connect nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Ìtorí ẹ̀ lọ ṣe fún bàbá ní police report. Ṣe kó sí pé bàbá sọ pé àwọn lọ, wọ́n ní màá yẹn lọ, ó pẹ́, á fẹ́ lò tó 3 hours. Ṣé ń gbọ́ mi? Á fẹ́ lò tó 3 hours kó tó bọ́ta. Ṣe ti get nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? Dàróṣà gbé bàbá lọ sí Oniru Police Station under the jurisdiction, ẹ jẹ́ n gbọ́. Darosha led and drove Baba to Oniru Police Station Command under the jurisdiction of Elegushi and under the jurisdiction of Orchid, where Mohbad's house is. The name of ṣe ti gbọ́? Ẹ get kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ta ló pe ọlọ́pàá ipe kó má fún wọn ní police report? Gbogbo èèyàn mọ̀ pé tí òkú bá kú, the next thing tá máa kọ́kọ́ gbà ní police report. Ta ló pe ọlọ́pàá pé kó má fún wọn police report? Lẹ́yìn tó pe ọlọ́pàá tán, tí bàbá gbé ọmọ yẹn kúrò ńbẹ̀ tí ò gba police report, ìgbà yẹn ni Sam Larry lọ pè. Who is this thing just calling me? I will block you. You can see I'm talking. Ẹ má jẹ́ kó bú fóònù wálẹ̀. Ah, sorry, sorry. No, I'm not bringing me mú ẹnì kọ́kọ́ wá sí òkè. Mi ìfẹ́ mọ́ ẹnì kọ́kọ́ wá sókè lórí TikTok. I just want to talk. Ẹ má bínú, mi tẹ̀ wọ́n pẹ́ yìí ni fóònù yẹn ó máa. Ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ lock ẹ̀. Ẹ ti rí nǹkan tí mo fẹ́ fàyọ níbẹ̀ yẹn? Ṣé gbogbo yín get nǹkan tí mo fẹ́ fàyọ níbẹ̀ yẹn? Ta ni ó pe police station yẹn? Under Ọba Lẹ́kì, àdúgbò wọn ni police station yẹn wà. Ta ló pe police station yẹn? Wọ́n ti sọ pé wọ́n fẹ́ fún bàbá ní police report. Ọlọ́pàá yẹn lọ ọ̀nà pẹ́, DPO wá jáde. Ẹ rí òkú ọmọ, wọ́n sọ fún yín pé ọmọ ti kú. Ẹ rí òkú ọmọ. Ṣe rí pé Naija is a useless country? Ó gba ẹnu mi. Ẹ rí òkú ọmọ, ẹ dẹ̀ lé wọn bọ́ta, ẹni kan máa lọ ìgbà èmi fún wọn ní police report. Who does that? Who does that? Ta ló pe àwọn ọlọ́pàá yẹn pé kó má fún wọn ní police report? Who called? Ta ló pe àwọn? Ṣé rántí pé bàbá sọ pé òun lò 3 hours? Ó ní later ní DPO wá tó sọ pé kó má fún wọn, kó máa lọ. Ẹ rí òkú lọ́wọ́ èèyàn, ẹ dẹ̀ fún ní police report. Àìmá fún bàbá ní police report ló jẹ́ kán lọ sí mortuary. Ìgbà tó dé mortuary, mortuary sọ pé without police report, àwọn ò lè gba Mohbad lọ́wọ́ wọn. Nǹkan tí bàbá ṣe fẹ́ lọ sí nìyẹn tó ṣe gbé lọ sí Kòròdú. Ẹjọ́ ẹ̀yẹ olórí burúkú tẹ́ wà lórí Instagram, tẹ́ sọ pé bàbá ló kọjú lọ sí ọmọ, ṣé kó máa jẹ òkú ọmọ ẹni? Ọmọ tí Dàróṣà ti fi òwú sí létí, tó ti fi sí nímú, ṣé kó máa jẹ ni? Ẹ̀yin tẹ́ sọ pé bàbá fẹ́, ó fẹ́, òun ló pa ọmọ ẹ̀, ṣé kó máa jẹ ni? Ẹjọ́, a nídìí DPO Onírù kó wá challenge nǹkan tá sọ yìí. Wọ́n gbé ọmọ wá síbẹ̀, ọmọ tó ti kú, ó lé wọn padà, ó ní kó má fún wọn ìtòrò lórí burúkú. Ọba Lẹ́kì kan ti pè ẹ́, ẹ wá ní ọba kọ́ ló dóhùn mí lóyún. Ẹ ní ṣe oríire. Òkè ọba kọ́ ló dóhùn mí lóyún. Ta náà máa máa drag láti joy? Ta ni wọ́n máa máa drag láti joy? Òkè a sọ pé kó wá sọ pé wọ́n lo òkè ò mọ Wùnmí rí. Ìwọ ò ṣe bọ́ta kó disclaim Wùnmí, kò pọ̀ jù yẹn lọ. Ṣèbó ní àwọn Council of Obas tó ń ṣiṣẹ́ fún ẹ? Why can't your Council of Obas, your spokesperson that called me that day, tó pè mí jọ yẹn, wọ́n lè call now, call update? Àbí ẹ get kan tí mo sọ? Wọ́n lè call now, call update pé ọmọ tó ń tag mọ́ mi yìí o, mi mọ̀ rí o, I have never seen him her before. But they cannot say that because àgbésùn wọn ni, aláṣẹ́wó wọn ni. Àbí ẹ get kan tí mo sọ? Ṣàmọ̀ pé lẹ́yìn tán lé wọn kúrò ńbẹ̀ yẹn, tí DPO fún wọn ní, tí ò fún wọn ní police report, ẹ̀yìn ìgbà yẹn ni Sam Larry bọ́ta tó sọ pé wọ́n ti gbé sí, because Darosha ń feed Sam Larry back. Wùnmí àti Darosha ló tẹ̀lé bàbá lọ sí police station. From there, wọ́n lọ sí mortuary. Ṣé ń gbọ́ mi? Ta ló ń feed Sam Larry? Ìgbà tí Sam Larry pé wọ́n fún wọn police report, Darosha feed Sam Larry pé wọ́n ti ń lọ sí mortuary. Gbogbo ìrìn bàbá ń jọ yẹn back to back ní Sam Larry mọ̀. Òun ló mú Sam Larry tó sọ pé wọ́n ti gbé sin. Òkú ò lè bá láàyè rojọ́. Confidently ó sọ dèní ìyẹ ẹ̀dẹ̀ mú olórí burúkú Wùnmí. Ìwọ wa lọ mú Spending, òun mú Prime Boy, àwọn witness. Ó fi àwọn olórí burúkú tó pa Mohbad sílẹ̀, òun lé witness mú káàkiri. And all these people are working freely in Nigeria.
Nobody is challenging them. Ẹ gbàgbé pé wọ́n ń bully nsìn. I'm not talking about bullying now. Who killed Mohbad? What killed Mohbad? What made them kill Mohbad? What was Wunmi's motive? Wunmi's motive was to ṣẹ́mọ̀ ọwọ́ ìyá Naira Marley pé bàbá Mohbad. Ó ní bọ́mọ yín ṣe dàgbà tó kò ní account. Ó nínú account ìyá Mohbad àtàbúrò ìyá Mohbad lòun ń san owó sí. That is one of their motives. Gbogbo nǹkan tí Mohbad ní láyé ẹ̀, ìyá Mohbad, ìyá Wùnmí ló ń bá tọ́jú ẹ̀. Ṣẹ̀dẹ̀ rántí pé according to Karimo, ó ní Wùnmí ti fẹ́ fi Mohbad sílẹ̀, ó lóun lòun bẹ̀ kó má fi sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, mo ń bọ̀. Okay, sis, mo ti rí. Okay, mo fẹ́, oh, I want to play something for you. Yeah. Mo ń bọ̀. Oh, mo ń bọ̀. Ah, mo hate kìíní man. Mo ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan fún yín sìn. Ah, kìíní má jẹ́ kí. Okay. Yeah.
My name is Titilayo Karimo Shobukola.
Ìgbà tí Mohbad kú, interview tó lórí burúkú ọmọ táyé ń ṣépè fún yìí, Kàrímọ́, interview tó ṣe ni a máa pick nǹkan tó sọ ń bẹ̀, ṣe gbọ́.
We are just three, two girls and a boy. So we have a young, we have a brother, we have a, how do I say it? So my sister is the last born of the family, and she's a wife.
Kàrímọ́ ló ń sọ̀rọ̀ yẹn ìgbà tó ṣe interview pẹ̀lú Daddy Freeze oní ring light sọnù.
On a low key, just because we want to respect Mohbad. My sister couldn't post pictures. We couldn't celebrate the way we want just because we understand what he's going through.
Ṣé ń gbọ́? Ó ní ever since, sorry, account ya Wùnmí àtàbúrò ya Wùnmí ní gbogbo royalty tí Naira Marley ń sọ ìgbà tí Mohbad wà lọ́dọ̀ wọn. Account ya Wùnmí àtàbúrò ya Wùnmí ló ń sanwó sí, kò ṣe ya Mohbad. Sorry, slip of tongue. Ṣẹgbọ́n nǹkan tó lórí burúkú ìsọ? Ó sọ pé ìgbà tí Wùnmí ń fẹ́ Mohbad, ó ní because Mohbad was a private person, ó láwọn ò kí ń post picture. Ó ní Wùnmí ò kí ń post picture. Tí Wùnmí bá mọ̀ lóòótọ́ pé Mohbad is a private person ni, kí ló dé tó wá ń gbé picture, tó ń fi picture ọmọ ẹ̀ sójú wá ń sìn ká lè rògbò jọ Mohbad? Ó kó puff puff fún, ó kó gbogbo ẹ̀ fún. Ọba ló kẹtọ, Mohbad ò kẹtàn, wọn kẹtọ ń lé àwọn Mohbad. Ẹsẹ̀ wọn straight ni. Sórí Mohbad bó ṣe straight. Ìgbà tí àbúrò tiẹ̀ mọ̀ pé wọn kì í gbé ojú Mohbad, ò fẹ́ fọ́tò ẹ̀ ń ta. Àbúrò ẹ̀ gangan ló kọ́kọ́ gbé fọ́tò síta. Àbíjọ́ tó wọ sùtánà ni tó ń ṣe dependable, dependable God. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And he's doing this because he doesn't want to expose his family. That is why he's doing this. He doesn't want to expose his wife. And
Ṣé ń gbọ́ wèrè? Mohbad doesn't want to expose his wife. Wife wo ló tún fẹ́? Wife wo ló tún kù tán expose? Ẹni tó ti expose tòbòtòbò fún wọn ní Lẹ́kí, ẹni tó ti gbé bògbóná ní Lẹ́kí, òbò ẹ ti di káńjí dààmú. Ẹjọ, private life wọn tún wà ní ayé ẹ. Ẹni tó tún dá dúbúlẹ̀ sí dí òkè láàfin, tó ti ṣí ìdí òkè, tó ti yẹ pátá díẹ̀. Ìtàláwà family, ìtàláwà àwọn bàbá yín làwa ń fẹ́. Ẹjọ, private wo ló tún wà ní life ẹ? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
His son. So right now, my sister cannot talk. She's grieving.
Ṣé ń lórí burúkú? Right now, my sister cannot talk. She's grieving. She was grieving then, but ìjọ tí Mohbad kú gangan, ó put update lórí Instagram, eight updates. Nigga, you didn't tell me, quote nonchalantly. Ẹ jọ̀ọ́, ọkọ wa, ọkọ yín ò ní kú, èmi ò lọ́kọ, husbandless lèmi. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ lọ́kọ lẹ́ni, ọkọ ò ní kú mọ́ yín lórí. Tí ọkọ bá kú, breadwinner, ẹni tó nífẹ̀ẹ́. Mo ń sọ fún yín pé àwọn obìnrin sẹ̀, ẹlòmíín gbàjẹ́ Nítorí kọ́kọ́ ẹ̀ lè ṣe rere láyé. Ẹlòmíín gbàjẹ́ láti protect ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ yẹn wá kú. The next thing, nigga, who is gonna replace you? Nobody can replace you. Olórí burúkú tí ń ronú replacement. Ó wá ní she is grieving. Ẹjọ́ ṣe ẹni tó ń grieve, ṣó máa ronú pé òun máa replace ọkọ? Ẹni tó ń grieve, ó tweet lẹ́ẹ̀mẹjọ. Ẹni tó ń grieve kò bọ́ síta pé ẹ gbà mí o, àfìgbà tó pa Mohbad. Kàkà kó ṣe yẹn, ó lọ bá olórí burúkú ghost blogger, àwáyé má ṣe rere, jíswèrè, gist cancer. Ó lọ bá òun ló lọ bá èèyàn alálùbáríkà wo ló máa ń lọ ń bá Gistlover tí ò bá ń ṣàwọn tó fẹ́ sá sábẹ́ Gistlover? Mohbad kú, ó announce nǹkankan, ó wà nínú mọ́tò, ó dákẹ́ síbẹ̀, ó calm síbẹ̀, ó lẹ̀pa síbẹ̀ until gba tí àwọn ọmọ yẹn sọ pé wà nínú mọ́tò. Èmi gan sọ pé Wùnmí ò sínú mọ́tò. Mo níyàwó ẹ̀ wà nínú mọ́tò, ó dẹ̀ dákẹ́. Olórí burúkú yín wá sọ pé báwo ni Wùnmí ṣe máa pa ọkọ ẹ̀? Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kí ó wá yá ọ.